Kódà àgbà tá a tún yà tí ìrìn àjò yẹn ò fẹ́ tètè débì, àwọn kan fẹ́ padà. Mo kí àwọn àfáà púpọ̀ wípé a kò ṣe Ọlọ́run. Àti ibìkan bọ́ síbì kan, a bá tún kúrò níbí a tún lọ sí àwọn oúnjẹ tá a fẹ́ jẹ ló wà ní wọ́n máa jẹ oúnjẹ tútù náà. So, kálukú ló ti jáde látàárọ̀. Nítorí ẹ̀ máa ń dobìnrin láàmú ni kó ṣe oúnjẹ kẹ́ má jẹ. So bó tutù jù bẹ́ẹ̀ lọ a máa jẹ nítorí àwọn kan náà dààmú ṣe oúnjẹ yẹn. Wọ́n ló mọ̀ bí gbó wà ní ẹ̀bí ọ̀sẹ̀.
Afakumullah.
Ó máa jẹ́.
Bẹ́ẹ̀ni.
So kó tó di pa tún fèsì ibi tí ẹ wá bì kan, ibi táwa yìí tutù gan, ẹ wá bọ́ sọ́nà, ẹ wá bì kan kẹ́ park.
Kiramakumullah.
Ẹ jẹ́ ká jẹun bẹ̀. Ẹ wá jẹun tán ká sàlùwàlá ká máa lọ. Kírù fa inna saytana la yaqil.
La yaqil.
Ẹ máa sinmi. Torí tẹ́ ẹ bá sinmi tí wàhálà àwọn èèyàn bá pa yín, tẹ́ ẹ bá sinmi wọ́n pẹ̀lú mi. Àfa wa, bàbá wa ìmáàmù nínú ìlú wa ń bí.
Allahu hayatakum.
Láti fààyè lẹ̀ fáwọn àfa kan máa ṣe báyìí, ẹ̀yin ni. Ọlọ́run bá dúpẹ́ fún yín.
Àmín ya Allah.
Mo wá kí àfa, ẹ dákun ẹ má bínú, Prudent àbí? Ẹ ok, àwọn honorable kan tó ní ẹni.
Allah, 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 Allah. Prudent ni yóò.
Honorable Prudent.
Allah, Allah.
Ẹ jòkó. A ní coded lẹ́yìn.
Kiramakum.
Àmì ìrònà mi létí bá mi fún wọn ní alikimba sùdẹ́sì kan tó fi parí lẹ̀.
Hayakum Allah.
Ẹ jòkó dáadáa.
Kiramakum Allah.
Ẹ jòkó dáadáa.
Mo ti sọ̀rọ̀.
Kiramakumullah.
Ẹ ṣe ìlú yìí ni àfà. Ẹ ṣiṣẹ́ gan
Allah.
láti lè wà nínú ìlú yín kẹ́sì kó èèyàn jọ báyìí láti ṣiṣẹ́ Ọlọ́run. Níta ẹ fẹ́ dà ń bẹ̀, Ọlọ́run sọ yín dàbẹ́.
Àmín ya Allah.
Mo kí ẹ̀yin àfa ńláńláńláńláńlá. Mo kí yín lápapọ̀ pé wàyí lálẹ́ hama.
Insha Allah.
Ẹ bá ti kéwú ẹ máa tọ́.
Kiramakumullah.
Wàyí lálẹ́ hama.
Insha Allah.
Kí ló ṣe?
Afakumullah.
Wọ́n ṣe ẹ̀kọ́ àtàǹsìn.
Bi qudratillah.
Wàyí lálẹ́ hama.
Bi qudratillah.
Wọ́n ló sọ wọ́n ní wàyí ńlá mú yàṣá.
Lam yakun.
Wọ́n ṣàánú wa náà fi fún wa níyẹn.
Amen. Bi qudratillah. Kiramakumullah.
So iṣẹ́ náà kọ́ wa bá ṣe dìde wájú àwọn àfa, wọ́n dẹ̀ ti sọ pé ká máa sọ báyìí, a dẹ̀ tún wí bẹ́ẹ̀, ó dẹ̀ tún gbàgbé.
Afakumullah.
Kí ló ṣe láre fún lómi?
Wa ila al-amam. Bá sílẹ̀ yẹn lórí.
Mo kí ẹ̀yin ummahatul mu'minin, ẹ̀yin tẹ́ bí àfa, ẹ̀yin tẹ́ bí president, tẹ́ bí senator,
Insha Allah.
tẹ́ bí engineer,
Àmín.
tẹ́ bí àwọn èèyàn ńláńlá. Mo kí pé wa ilal amam.
Insha Allah.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Wáàsí ó ti pọ̀ gan. Àmọ́ ẹjẹ́ á ṣe fúnra wa, èyí tá à ń gbọ́ ní ẹjẹ́ pàtì. Wáàsí tí ọkàn bá bá ní ṣe fúnra ẹni, ọkàn ẹni ní máa ń sọ fún ni pé èyí tó ń ṣe yóò dáa. Ìtàn wo là ń kọ? Gbogbo ẹ̀yin ọ̀dọ́ wọ̀nyí. Mo fẹ́ ká mọ̀ yí pé ìgbà tá a wà nínú oyún, tóbìnrin bá wà nínú oyún, hálù kan ló wà yẹn. Àwọn àgbàlagbà máa sọ fún pé ò lè ṣe tó fẹ́. Torí pé tó bá ṣe tó fẹ́ nínú oyún, ó bí tó fẹ́. Wọ́n làbí yàmọ̀ ò gbọ́dọ̀ sùn bákan. Wọ́n ní kò gbọ́dọ̀ jẹun bákan. Wọ́n ní kò gbọ́dọ̀ rìn bákan. Tó bá rìn bẹ́ẹ̀, ọmọ rẹ̀ lè wọ̀. Torí kó má bàa bímọ tí ó fẹ́, wọ́n wàá ní òun ò gbọ́dọ̀ ṣe tó fẹ́. Ìtàtẹ́ nǹkan yìí, wọ́n padà ká. Bí wọ́n bá bímọ sáyé bá ti bí wa lọ́tọ̀ọ̀tọ̀. Alihumuru yabudawo bishaha. Ìsẹ̀mí wa bẹ̀rẹ̀ láti rí wákàtí kan. Wà bá dà ṣáàtì àyàmù. Àwọn aka 24 hours á fi máa gbé ní kíni ọjọ́ kan. Wà bá dà yàhàyàmì òsìbúhù. Àwọn aka ọjọ́ 7 á fi pé ní ọ̀sẹ̀ kan.
Wà bá dà òsì bú ìṣòwúrù, àwọn aka ọ̀sẹ̀ 4, a máa pè ní oṣù kan. Wà bá dà sùhúrì alham, aka oṣù 12, a máa pè ní ọdún kan. Wà bá dà yà ámì àwámù, àwọn aka ọdún tó pọ̀. Ọdún kan làá máa kà, láàmà kà, láàmà kà, á fi wá kà bá ṣe wà 18 years, 19 years, 20 years, 25 years, àti máa ń tà ń ṣe. Ìtàn tá a wá kọ láti wákàtí kan tá a fi pọ́ ọmọ ọdún 10, ọmọ ọdún 10 fi wá pé 20 ọdún, wọ́n bọ̀ wá ka ìtàn yẹn láti sásùlì.
زلت الأرض زلزالها.
Àìkíyàmọ̀ kí ó ti ṣẹlẹ̀ yóò ṣẹlẹ̀ láyé ká tó lọ wà á.
رجت الأرض أثقالها.
Ìmọ̀mù wa lára wà kọ́lá ìzán.
ما لها.
Yawma ìzí.
تحدث أخبارها.
Ẹ̀yin alájàbí ha kí lọ pé.
بأن ربك أوحى لها.
Yawma ìzí.
يصدر الناس أشتاتا ليروا أعمالهم.
Adákùnrin irú iṣẹ́ wo lẹ fẹ́ gbà níjọ́ yẹn bàmánù?
من يعمل مثقال ذرة خيرا يره.
Wà mánì.
يعمل مثقال ذرة شرا يره.
Ìtàn tẹ́ ń kọ́ ẹ padà ká bàtà wọnú skul, máa sọ fún bàbá mọ̀kálà pé àjọ kéré tìbí ni. Tá a bá ń wá tíra, tá a bá fẹ́ ra tíra, ibi láti máa ń gbà rò ní. Ọlọ́run wa máa ń tójú yín ó rí kẹ́ tó di dókítà tẹ́ fẹ́ dà. Ọlọ́run ló máa ń tí ẹ kàn kẹ́ tó di ẹnjìníà. Ọlọ́run ló máa ń tẹ́ kàn kẹ́ tó di imam. Àmọ́ ní a sọ fún yín, ẹ̀yin lẹ fẹ́ jí àwọn tó bí yín.
إذا زلزلت الأرض زلزالها.
Ọmọ kọ̀ọ̀kan ní ó padà jí òbí rẹ̀ dìde. Torí mo rántí mà ìjọ kan, bàbá tó bí bàbá mi, torí pé tíra tá a mọ̀ kàyà àdìsá àwọn kan yìí, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sáwọn kan ni wọ́n kọ. Ẹ̀yin náà tẹ́ bá tó wà sí, ẹ máa sọ̀rọ̀ ara yín. Tẹ́ bá mọ̀ pé nítàn rẹ̀, kí ló dé tẹ̀lé sọ? Wọ́n wá dúró báyìí, ìyá mi àgbà dúró báyìí, èmi náà wá wà níwájú wọn. Ìtalẹ̀ wá ń dà wá láàmú.
Ìtàlẹ̀, àwọn ọmọ ìtàlẹ̀ bá.
Ok, ṣé ẹ máa ta?
Jẹ́nsí, jẹ́nsí.
Èdè lẹ́mọ̀.
Ọmọ talẹ̀.
Àwa nídìí símẹ́ǹtì àpò 2, wọ́n sì ń ta símẹ́ǹtì kan ní ₦1.50 sílẹ̀ kan àbọ̀. Nígbà náà àwa àwọn bàbá òun ò rówó Àwọn gbìyànjú àti rà á.
símẹ́ǹtì.
Èmi sọ̀mí ti ara mi láti ṣe lébọ̀ fún bíríkìlà tí ó. Àwa wà tì ààrí símẹ́ǹtì méjì. Ọmọjọ́ náà ó wá lè fi àwọn òbí rẹ̀ sípò kánmọ́ nípa àti ra símẹ́ǹtì méjì yẹn dè ní.
Hayyakumullah.
Kọ́ndíṣàn táwọn òbí wá wà táfi ní á lọ kàwé táwọn ò kà, táfi ní á lọ kéwú táwọn ò ké, táfi ní á lọ kọ́ṣẹ́ táwọn ò kọ́, wọ́n fẹ́ ká di èèyàn táwọn ò dà ní ìzá.
إذا زلزلت الأرض زلزالها.
Ọlọ́run wá ní ìjọ tí n bá fẹ́ ka ìwé, ìwọ́n sọ pé kí ilẹ̀ change, ilẹ̀ kan yìí náà ni. Ìjọ tí ilẹ̀ change tí gbogbo olórin yóò dàbí yàrá kan wà tó yóò sì máa gbọ̀n. Ẹ máa retí ọjọ́ yẹn, kí lẹ̀ sọ tí ilẹ̀ ó fi padà fẹ̀. Ṣé ní tẹ́ sọ tádàwọ̀ bá dé, tẹ́ sọ fọlọ́run pé àdánwò tó dé, Ọlọ́run bá ń gbé kúrò, wọ́n lá pé mo ṣe báyìí fáwọn tó bí mi. Ṣé ń pa àwọn òbí yín, ṣé ẹ ń tẹ̀ láṣẹ, ẹ ń ṣé ń dùn wọ́n nú? Bẹ́ẹ̀ bá ti lówó tẹ́ fún wọn, ẹ tẹ̀ láṣẹ wọn kán mọ̀. Wíkẹ̀ndì yẹn fi ṣe nǹkan kan, ẹ lọ fọṣọ wọn. Ẹ tayọ ẹni tó lè fọṣọ àwọn òbí yín, ẹ tayọ ọmọ tó lè bá wọn tún lè ṣe. Ẹ má ya ọ̀dájú ọmọ torí pé kí ni.
وأخرجت الأرض أثقالها.
Ìjọba Ọlọ́run pa ilẹ̀ láṣẹ wípé kó máa pọ̀ iṣẹ́, yóò máa wá pọ̀, tọ́mọ ni yóò wá dúró wájú rẹ̀. Ọlọ́run wá sọ pé.
وقال الإنسان ما لها.
Ọlọ́run wá sọ pé láti èwo tiẹ̀ ń bẹ̀.
قال الإنسان ما لها.
Ọdún bẹ́ẹ̀ ni pító kọ rẹ ni.
حياكم الله.
Bóyá mú tiẹ̀ ń bẹ̀.
يوم
Fara rẹ̀, ìjọ tí wọ́n bá ilẹ̀ máa ń pọ̀ iṣẹ́ síwájú èèyàn tí kò bá sí tèèyàn bẹ̀, èèyàn ní oore ọ̀fẹ́ àti lè sọ pé Ọlọ́run tèmi kọ́ yìí. Ẹ má jẹ́ n tàn yín, ìjọ tí odò ayé ògbé kó wá lọ ń bọ̀ o. Bẹ́ẹ̀ ni, gbogbo èèyàn tí ó bá ga láyé ni wọ́n sì tàpá ayé fún tó ló mọ̀ ọ̀rọ̀ báyìí. Iṣẹ́ ìṣe rẹ̀ ló fi sọ fọlọ́run pé Ọlọ́run dá mi dúró ní eléyìí, yọ mí kúrò mẹ́. Gbogbo èèyàn tí ó bá là nínú ayé yóò tọ́ afárá àdánwò débẹ̀ ni. Wọ́n máa wá sọ fọ́mọnìyàn yí pé òun tiẹ̀ ń bẹ̀.
يومئذ يصدر الناس أخبارها.
Níjọ́ yẹn yẹ̀sì dúró
يومئذ تحدث أخبارها.
Tó bá sọ ni èmi ò hera ni.
حياكم الله. يومئذ تحدث أخبارها.
Ìfẹ̀mítẹ́ láti gẹ́rọ̀ ọ̀rùn jù wọ́n lọ. Síákù. Ha! Ẹ̀yẹ́ lánàá ni. Wọ́n sọ ọ́ lódìdí ní pẹ̀tọ̀ àǹgà ìlú mo lè sìn ín lórí.
يومئذ تحدث أخبارها.
Ọjọ́ kan ń bọ̀ sẹ́ńpalẹ̀ mọ́fọ́jọ́ yẹn, gbogbo èyẹ tí ó bá ga lọ́jọ́ yẹn ó dé bá. Ọjọ́ wo ni?
يومئذ يصدر الناس أشتاتا
Nínú rẹ̀
ليروا أعمالهم.
Ọjọ́ tí kò máa wá jáde lọ́tọ̀ọ̀tọ̀, máa wá wusẹ́ rẹ̀ pé mo wá wusẹ́ mi. Mo wá wusẹ́ mi, tí tèmi wà ń bẹ̀. Tá máa ń pín oríire ṣe kalẹ̀. Ẹ má jẹ́ kí n tàn yín ẹ níbi tẹ́ ti gba ara àwọn tó bí yín. Mo lé lọ́mọ 20 years, mo dẹ̀ ń kiri ọjà. À ń ṣe wá sí kan níbi kan jọ ni mo wá ń sọ̀rọ̀ mascara, ẹni ẹrù pàwádà ni. Ó ń padà wá ń béèrè pé "Ah, ṣé ẹ mọ̀ ni?" Mo tún wá júwe dírẹ́fà tí máa ń wà bó ṣe rí. Gbogbo nǹkan lè fi ìtìjú ṣe ní tí ó bá dùn máa òbí yẹn, ẹyọ ìtìjú kúrò ńbẹ̀. Àwọn náà lè sọ fọlọ́run pé ah, Ọlọ́run tó bá ní nǹkan míì tó bùn mí, bùn mí lórí ire lára alágbájá yìí.
حياكم الله.
Ẹ yá ọmọ sinmi débẹ̀. Bẹ́ẹ̀ bá ráàyè láti lè kẹ́ wọn, tẹ́ ẹ bá lówó lọ́wọ́ tán, owó nìkan ò ṣeé kẹ́ òbí ẹni. Ìjọ tó fẹ́ fi ń yọ yìí ńkọ́? Torí kíni?
فمن يعمل مثقال ذرة خيرا يره.
Ẹni bá wá gbin dáadáa kíjọ yẹn tó dé. A máa sọ fún pé ó láṣẹlẹ̀. Tábà wọ̀lú mi tí kìí ṣe kọ́ńtírì wa, tá máa fi ń hàn wá lẹ́nu yìí pé a ti rárá bí kalẹ̀ kẹ́ tó dé. Èyí wọ́n wá wò pé ókè, àṣé ó lẹ́sàn. Ẹ tẹ̀ fáwọn òbí yín báyìí. Torí ẹ̀ mọ́jọ́ tẹ́ ṣe dà tọ́lọ́run fi sọ pé ká máa bọ̀. Bẹ́ẹ̀ bá sin àwọn òbí yín tán bá lẹ̀ rí ta ẹ faramọ́. Ó dáa kéèyàn má lajú pa kéèyàn fẹ́ ṣe háàdì ní àwọn tí. Torí kíni?
ومن يعمل مثقال ذرة شرا يره.
Èyí tó parí rẹ̀ ni Ọlọ́run ní pín kẹ́ni kọ̀ọ̀kan wa.
آمين يا الله.
Lákọ̀ọ́kọ́ nù ní. Ẹlẹ́ẹ̀kejì, mo wá fẹ́ kẹ́ kíyèsí àwọn àṣà ayé, àwọn onípe bẹ́ẹ̀. Àwọn al-qurrahul mu'addihuna, àwọn aṣebí àfà. Àwọn àfà ó ń dá fún wọn láyé lẹ́ni gan. Àmọ́ ẹ má jẹ́ ó tàn yín jẹ. Ọ̀pọ̀ wọn yìí ṣàfà o. Àjíṣe bíi
Àfà.
Imam Ali ń ṣe útúbà níjọ́ kan. Àwọn àlìmọ̀ wá wọ́n mú wò pé ìjọba rẹ̀ ti sú àwọn. Òun náà wá sọ fún wọn pé ẹ má yìí wò mí bẹ́ẹ̀, ọ̀rọ̀ ayé yín ti sú mi gan.
Ẹ̀yin náà sún mi náà.
Ṣé èmi lẹ́ ń wò pé mo sú yín?
Àjọ súnra wa ní.
Báyé ṣe wá dàrú tó bí Nàìjíríà ṣe fọ́tò yìí. Wàláhì àwọn afá lọ́wọ́ mẹ́. Ẹ sọ àfá kọ̀ọ̀kan tí ò léyìn ńlá tí ń wọlé wá bá. Mínísítà wa ń báyìí. Gọ́fìnà wa ń báyìí. Ẹjọ́ kí lẹ̀ ń sọ fún wọn? Imam Ali ní ìgbà tóun ìjọba tóun ṣe ilẹ̀ ló burú, ìmí tó ń bọ̀ lẹ́yìn tóun yóò padà burú ju Ìgbà tí màá rí àwa dé báwo lórí.
Tóun lọ.
Ọkùnrin Ọlọ́run.
Lẹ́ẹ̀fì mọ̀ yí pé ìjọba ó mọ̀ lé sí. Àmọ́ ẹ pìpì ara yín kalẹ̀, ẹ sì má tẹ́ kí àwọn kan kó yín ní torí kíni.
سيأتي زمان.
Ìgbà kan ń bọ̀ yín àfà.
يكون في شيخكم آثما.
Àwọn àgbàlagbà jọ́nà tí gbà ó bá táwọn wò pàgbàlagbà ni wọ́n, tọ́rọ̀ bá dàrú ká lọ bá wọn, ẹlẹ́sẹ̀ ni wọ́n. Ẹ sọ àgbà tó lè dá ọ̀rọ̀ mọ́ nìyí, ẹ sọ àgbà tó lè dá ẹjọ́ mọ́. Tẹ bá jà nulẹ̀ pé ó yẹ ẹ dájọ́, àgbà tó kù láyé ni tí onítàmáró níjà méjì wọ́n wá bẹ àwọn méjèèjì. Àwọn àgbà tá a bá láyé ṣe báwọn, wọ́n dá ẹ̀bí fẹ́lẹ́bí, ó ní ìjà máa fi parí, yóò wá tán nínú ẹ̀ yìí pé wọ́n ti bẹ̀ mí. Ìgbà kan ń bọ̀, àwọn àgbà tí ó ṣẹ́kù
آثمان.
ẹlẹ́ṣẹ̀ ni wọ́n.
وعالمكم منافقان.
Bàbá tó wá rí pẹ́lẹ́ṣẹ̀ làwọn àwọn afá wọn kọ́, àwọn afá tó kù tí ó máa pàṣẹ láyé lẹ́nìí.
منافقان.
Alámùnáfíkì ni wọ́n. Ṣé torí mọ́tò àlòkù ọkọ̀ tán ti lò, bóyá Germany náà ti lò ní, bóyá Europe ní tó kún bọ̀, àwọn kan kọ́lá kó ṣe tuntun, kò sórí eré ń bẹ̀. Ṣé mọ́tò náà lẹ́ ra lẹ́ ń tẹ àwọn èèyàn mẹ́lẹ̀? Tó bá jẹ́ àfa àtọ́lọ́ ni ọ ni ò lè ra mọ́tò kínú ẹ̀ dùn débi kò fi tẹ̀yàn mọ́lẹ̀. Ìpè ẹ̀sọ́ oríire tó kù táà fún sí lè dúró kó lè sọ pé ẹ̀sọ́ oríire tó kù tá a ti ṣe. Má bá sọ̀rọ̀ mọ́tò wa ti rà kó ra ju kán lọ́wọ́ pàtẹ́lì tó pààrọ̀ rẹ̀ ó ta bí ó sì ta náà, ẹlòmíì yóò tún wá ṣe kámẹ́rà pé mọ́tò owó tá ti lọ mẹ́tẹ̀ẹ̀ta ló wà nílẹ̀ yìí, kò tọ́lọ́ ń parẹ́ ńjọ́ kan. Tẹ́fìmọ̀ yìí pé kò sí ìsinmi lára àwọn onímọ̀. Wọ́n ti ya mọ̀náfìkì, ìgbà yẹn ń bọ̀.
وصغيركم لا يحترمكم.
Wàsàgírù
وصغير
láyé tẹ̀rí mọ̀ ìkìbárọ̀.
والصغير لا يحترم الكبار.
Àwọn kéékèèké tí wọ́n máa dìde láyé níjọ́ yẹn láyé tẹ̀rí mọ̀ ìkìbárọ̀, wọ́n nípa àgbàlagbà kankan lé má. Ṣé inú ilé tí ni wọ́n ti ń sọ yí pé nítorí ọba ṣe ó ṣe gbé? Wọ́n náà padà dàgbà, àwọn ọmọ sọ bẹ́ẹ̀ fún ọ. Ẹ máa sọ ọ̀rọ̀ lẹ̀ fáwọn àgbàlagbà ilé yìí. Kí ló dé tẹ̀ ń wúwa bí gbàtẹ́ ìlágbà mọ́? Ọmọ rẹ̀ kan kì í sọ ipe tó ń sọ yóò ló ń sọ, tọ́lá níta ló wí ẹni òun awí kókó ni òun awí tọ́lọ́wọ́ sí kíni tọ́lọ́wọ́ bá gbọ́ ẹ sọ fún tọ́lọ́wọ́ fi wé yẹn bẹ́ẹ̀ sí mẹ́wàá.
صغير
Báwọn ó bímọ tẹ̀lé wa, wọn ò sì ní yanjú. Ìwọ ló ń tẹ ọ̀rọ̀ mọ́lẹ̀, ló sọ pé kò sí tẹ́nìkan ṣe. Bàbá rẹ ti kú ni, àwọn àbúrò bàbá rẹ wà, wọ́n lè jóbìnrin. Kí ló dé tẹ̀yìn ọ̀dọ́, kí ló dé tẹ̀ ń tẹ ayé mọ́lẹ̀ bá ń gàn? Bẹ́ẹ̀ ti wáyé ẹ mọ́dé díẹ̀ àwọn tẹ́ ẹ lè pè. Ọlọ́run bó obìnrin ní station. Ó nígbà yìí pé ìwọ bó ṣe tó yàbí kejì ẹni. Wọ́n tún máa sọ fún pé àmọ́ pé àǹtí Rama ó ju ọ lọ tó wà ní àhà Rama.
Mélòó mélòó.
Excuse me, báwo ni?
Ọ màmí ni.
Tọwọ́ tún wá sọ fún pé àhà Rasaki. Èyí ẹgbẹ́ rẹ̀ Sàká àjọ rárá Sàká nìyẹn. Yóò tún máa sọ fún ọ̀rẹ́ ẹ̀gbọ́n rẹ̀ pé bá mi bá sọ̀rọ̀, kí ló fẹ́?
Kì í ṣe fún ẹ.
Ṣé gbogbo nǹkan lówó lè ṣe ni? Látọ̀ ìgbẹ́ gbogbo tó wà lọ́wọ́ rẹ̀ gan kò yówó jẹun lọ. Ẹ má torí pé Ọlọ́run fáàsì kí bò yín láṣìírí kẹtẹ àwọn èèyàn tí ò yẹ kẹtẹ mọ́lẹ̀ kẹ wọ́n tẹ̀ wọ́n mọ́lẹ̀, ẹ má ṣe bẹ́ẹ̀.
وغنيكم لا يساعد فقيرا.
Àwọn tí wọ́n wá ní nínú ayé táyé láti débẹ̀ yẹn tọ́lọ̀ ń kù sí lápò láàyè iṣẹ́ ṣe dólè.
فقيرا.
Wọ́n ní ẹran tálíkà lọ́wọ́. Wọ́n sọ pé ìgbà yẹn ń bọ̀, ìgbà yẹn ti wá dé torí kíni.
وسيأتي عليكم زمان بعد هذه.
Bẹ́ẹ̀ bá tún wá kọjá afárá yẹn, ẹ tún kó sínú ìgbà kan.
لو وجد أحدكم الموت.
Ìgbà kan tó ń bọ̀ lẹ́yìn eléyìí tó ti pé àwọn tí ó máa gbáyé ń gbà náà. Law wajada
أحدكم الموت يباع لأشتراه.
yubá ashtarahu. Tí má dàmí láàmú.
لو وجد أحدكم الموت يباع لاشتراه.
Làfáà fi gbọdọ̀ kàtíra rẹ̀ kó tó gbé bá jánẹ́sì. Ó yà ń da ọ̀rọ̀ nù fún mi. Láti tún gbé wá.
لا وسيأتي عليكم زمان
Ìmáàmù Ali wa ní ìgbà kan tó wá ń bọ̀ wá lẹ́yìn ilé.
بعد آثار.
Ṣé ọgbẹ́ ìkan là ń lò lọ yìí láwọn pé báwo ló ṣe wá rí? Àmọ́ bóbìnrin ti lápọ̀nlé tó lánàá.
Àtọ́bẹ̀ ká ṣe sí obìnrin yóò lù ọ́ fẹ́ torí àwọn obìnrin tìgbà yẹn tó bu agbára ni wọ́n ní. Àwọn òbí wọn wọ́n sa alájàpá tó bá pè wọ́n lọ́nà tí o wọ́n sì máa dọ́ọ̀rìn pọ̀ ni. Wọ́n bá ti fèsì ẹ̀ tó ń fún ọ létí wájú ìkejì ẹ̀ ń bẹ tó máa. Ìwọ lẹni tí ò tó ẹ wá wá ní ìyẹn sí ó ń ṣẹlẹ̀ náà ṣebí àdìjá náà dàgbà wọ́n á jẹ́ àdìjá. Wọ́n fi àpọ́nlé wọ́n fi sára wọn púpọ̀ gan. Ìmáàmù Ali wa ní tó bá di ìgbà yẹn.
لو وجد أحدكم الموت يباع لاشتراه.
Àsìkò kan bọ̀ tó yẹ pé tọmọnìyàn bá ní opportunity kó lọ ra ikú fúnra rẹ̀ yóò rà. Nítorí wàá lè já nísìnyí iná máa yàtẹ̀dí wọ́yẹ kìsìbò yìí sì máa.
إنما يعتدي ويكذب الزمان وزن مثقال ذرة سيرى.
Ẹja wa máa ṣe gbogbo tá à ń ṣe yìí wọ́n kọ́lẹ̀. Gbogbo ẹ̀yin afá wa, gbogbo bẹ́ẹ̀ tí ń ṣe yìí wọ́n kọ́lẹ̀. Gbogbo ẹ̀yin ìyá tẹ́ padà di ìyá ìyá lọ́la, gbogbo tá à ń ṣe yìí wọ́n kọ́lẹ̀. Ó wá ní iná máa.
إنما يعتدي ويكذب إثما.
Gbogbo ẹni tó bá ti lè kọjá ààlà Ọlọ́run nínú ayé ẹ̀ nítòkù tí ó ṣe yẹ̀kísíbò ìsìnmà yóò ṣẹ̀ ni o. Gbogbo tó lè sọ adé lẹ́sẹ̀ ẹja jìnnà sí. Bẹ́ẹ̀ bá wá ṣiṣẹ́ ẹ̀ṣẹ̀ kí ni ó ṣẹlẹ̀ sí?
وزن مثقال ذرة سيرى.
Ọlọ́run kì í gbàgbé o, yóò ṣẹ̀san o. Ẹ má jẹ́ ó dàrú mọ́ yín lọ́wọ́. Irú ẹ̀san wo ni wàá san wa yùjá zá?
بفعله شر شرا.
Tó o bá ṣiṣẹ́ eré, wọ́n ṣẹ̀san eré. Tó o bá wá ṣiṣẹ́ ẹbí, wọ́n ṣẹ̀san ẹbí wá sínú ẹ̀mí sí kọ́.
وبفعل الجليل خير جزاء.
Bá dáa ká gbìyànjú bá a ṣe dọ́dọ̀ yìí. Ẹ jẹ́ àṣìṣe nítorí pé tó bá di ní àgbà iṣẹ́ tá a bá ṣe ní ìsìn náà ni a padà jẹ. Subhana rabbika.